Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Wàláì.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ń ṣó.
Kékúrú, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn mi. Ọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà ló gbé mi wá. Bí mo ṣe kéré tó yìí, síbẹ̀ mo máa ń ronú nípa kí ni yóò ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè yìí lọ́jọ́ iwájú àti ipò wo ni àwọn ọmọdé tí a ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀ yóò wà lẹ́yìn wá ọ̀la. Ẹ jọ̀wọ́, ṣì kú máa sú ẹ̀yin náà ní torí pé ó ti ń tojú sú mi o. Wọ́n ń pààyàn, wọ́n ń jínigbé nítorí owó lásán. Bí mo ṣe jẹ́ ọmọ kékeré yìí, mo máa ń ronú nípa kí ni yóò ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè yìí lọ́jọ́ iwájú àti kí ni yóò ṣẹlẹ̀ sí àwọn ọmọ kéékèèké tí a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lẹ́yìn wá ọ̀la. Mi ò mọ̀ bóyá ẹ̀yin náà máa ń ronú nípa ẹ̀ ṣá. Àwọn àgbààgbà kan jẹ́ kó yé mi pé ọ̀rọ̀ yẹn gan ni Olóyè Sunday Ìgbòho àti àwọn àgbààgbà míì rò tí wọ́n fi rò pé ó máa dáa tí orílẹ̀-èdè Yorùbá bá jẹ́ orílẹ̀-èdè titi ẹ̀ lára ọ̀tọ̀. Èmi náà gẹ́gẹ́ bí ọmọdé, mo kín ìpinnu náà lẹ́yìn nítorí pé orílẹ̀-èdè wa yìí, ọ̀rọ̀ wa kò yéra wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí mà ga o, ṣé ẹ ṣì ń bá mi lọ, ẹ̀yin èèyàn mi? Ṣùgbọ́n síbẹ̀ o, kò tán síbẹ̀. Bí a bá fẹ́ kí orílẹ̀-èdè yìí kó dára, kódà ní orílẹ̀-èdè Yorùbá, iṣẹ́ pọ̀ fún àwọn àgbààgbà wa láti ṣe. Lákọ̀ọ́kọ́ ná, kí àwọn àgbààgbà wa kàn fi àpẹẹrẹ rere lélẹ̀ fún àwọn ọmọ kéékèèké tí a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lẹ́yìn, kí wọ́n sì jẹ́ kí ojú àwọn ọ̀dọ́ òde òní kó là sí àwọn nǹkan kan tí ó ṣókùnkùn sí wa. Bákan náà, ká wá ìdáhùn sí àwọn ìbéèrè tí àwọn ọ̀dọ́ ń béèrè. Àwọn wo sì ni àwọn ìbéèrè tí àwọn ọ̀dọ́ ń béèrè náà? Lákọ̀ọ́kọ́, àwọn ìbéèrè tí àwọn ọ̀dọ́ ń béèrè náà sì ni pé, kí ni mo lè ṣe tí ọjọ́ iwájú mi yóò fi dára? Kí ni mo lè ṣe láti fi gbádùn ayé mi? Báwo mo ṣe lè di olówó láyé mi? Báwo mo ṣe lè gbádùn ayé mi? Àtọ̀pọ̀ ìbéèrè míì táwa ọmọ yín nílò nínú ìdílé lẹ gbọ́dọ̀ wá ìdáhùn sí. Màá rọ̀ yín kí ẹ má fojú ọmọdé wò mí o, àmọ́ bí ẹ bá fojú ọmọdé wò mí, màá rọ̀ yín kí ẹ má fojú ọmọdé wo ọ̀rọ̀ ẹnu mi. Àwọn ìbéèrè yìí pátá ni a gbọ́dọ̀ wá ìdáhùn sí kí ọjọ́ iwájú ọmọ wa lè dára. Nítorí náà, màá fẹ́ kí ẹ máa share àwọn fídíò mi kí ẹ sì máa wò ó. Mo mọ̀ pé ó máa ṣe àwọn òbí láǹfààní, ó sì máa ṣe àwọn ọ̀rẹ́ mi pàápàá lórí tó pọ̀. Orúkọ mi ni Fásùgbà Joshua.
Ẹ̀yin èèyàn mi tí ń wò mí ní, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo